Well, orúkọ mi ni Olóyè Adébáyọ̀ Adélábù Pẹ̀kẹ̀lẹ́mẹ́s. Gidi gan. Kò ṣeé máa sọ, ó dá ọgbẹ́ púpọ̀ sí wa lọ́kàn torí kò sí ẹni tí ó expect pé irú nǹkan báyìí ó máa ṣẹlẹ̀ lórí àsìkò yìí. Lóòótọ́, death is inevitable, gbogbo wa ni a dá agbádá kú. Àdúrà wa ni pé kí ọdún kó jìnnà síra wọn, ṣùgbọ́n ẹni tí èèyàn bá fẹ́ tọkàntọkàn, kò sí bó ṣe fẹ́ dàgbà tó, tí ikú bá mú un lọ, ọkàn wa máa pòrúurú. Ó dùn wá, ó ká wa lára pé ikú mú ọ̀gá wa lọ ní àsìkò yìí. Àsìkò yìí gan-an ni experience rí wọn ló máa wúlò fún wa jù, fún ẹgbẹ́ àti àwa tí a jẹ́ ọmọ wọn nínú òṣèlú. Ó dùn wá, kò ṣe máa sọ, ṣùgbọ́n ìwé mímọ́ sọ pé nínú ohun gbogbo ká máa dúpẹ́. Kò sí tọ́lọ́ máa ṣe tí ò ní fi àyè ọpẹ́ sílẹ̀. Governor Akala lived a fulfilled life. Wọ́n rí ilé ayé gbé, wọ́n rí ilé ayé wá. Gbogbo ohun téèyàn ń gbé ṣe ilé ayé ló gbé ṣe kó tó kú. Ó bímọ, ó lówó, ó nípò, àwọn èèyàn fẹ́ràn, ó dẹ̀ ní ọmọ ẹ̀yìn rẹpẹtẹ. Ìyẹn ni inú wa fi dùn wípé kò kú ikú. Ẹ náà ẹ wo lẹ̀kẹ́ ìwé ẹnu ọkọ. Kò sí ní tí àwọn èèyàn lè sọ lójú èèyàn nígbà tí èèyàn wà láyé. Nígbà tí èèyàn bá kú tán, èèyàn tó rí àwòrán ara ẹ̀. Àtijọ́ tí wọ́n ti kéde ikú ọ̀gá wa, ẹ̀yin náà rí bí èrò ṣe ń wọ́ káàkiri. Ẹ rí ogun táwọn èèyàn ń kọ sórí, wọ́n sọ lórí mọ́mọ́ àwòrán asọ̀rọ̀mágbèsì àti orí ẹ̀rọ íńtánẹ́ẹ̀tì. Ó fi hàn wípé èèyàn tó kóyàn mọ́ra òun ni Akálà. Wọ́n kó ọmọdé mọ́ra, wọ́n kó àgbàlagbà mọ́ra, ó lawọ́. Oríṣiríṣi èèyàn ló ti ara wọn dìde. Èèyàn gidi ni ọ̀gá wa Akálà, kọ́lọ́n kó fi ọ̀run kẹ́ wọn. Ẹ ṣé, mo dúpẹ́. Orúkọ mi ni Olóyè Adébáyọ̀ Adélábù, former deputy governor, Central Bank of Nigeria and APC gubernatorial candidate in the 2019 election. Ẹ ṣé, mo dúpẹ́.